LF Yorùbá TV.
Ẹkújà mọ̀ bẹ́lẹ́dùmarè pé kó máa ṣọ́ wa, kó sì máa là wá nínú ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tí máa ń wáyé lọ́dọọdún. Ibi títí ń ṣẹlẹ̀, ẹgbẹ́kùnrẹ́rẹ́ ìròyìn tiẹ̀ náà o láìpẹ́ yìí. Ẹ̀já wo kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn fún ti àsìkò yìí. Kí ni ká ti pè yí o? Ẹni tá a gbójú okùn lé kò mọ̀ yọ ẹlẹ́ni àgbà. Ọlọ́pàá kan lọ́wọ́ ti bà pẹ̀lú àwọn mẹ́ta míì tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ digunjalè ní ìpínlẹ̀ Èdó. Ọwọ́ pálábá àwọn ajínigbé mẹ́ta kan ló ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́gi lásìkò tó ń gbìyànjú láti jí àwọn ènìyàn kan gbé ní ìpínlẹ̀ Cross River. Níṣẹ́ lójú ogun lè tí ròbá sì ń dún ní kólé-kólé. Ẹ̀sùn falágbára yé kó má ṣe jẹ́jẹ́ kó tẹlẹ̀ ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ o, àṣìlò agbára lè yí o. Olùdámọ̀ràn fún gómìnà ìpínlẹ̀ Taraba òun ló gún ọmọdékùnrin kan yamayama, ó ń bẹ lẹ́sẹ̀ kan ayé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run báyìí. Ó di ìpínlẹ̀ Kebbi, àwọn ọlọ́pàá ti dóòlà ẹ̀mí ènìyàn méjì kúrò lákàtà àwọn ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn eléyìí ló ṣe bẹ́ẹ̀ tó fẹ̀rín pẹ̀kẹ́ ni díẹ̀ o, pẹ̀lú bí arákùnrin kan bó ṣe ṣe bẹ́ẹ̀ gé nǹkan ọmọkùnrin rẹ̀ kúrò látàrí bí ìyàwó rẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ ṣe lálàyé pé òun kò ní fẹ́ mọ́. Ibi tó ti ṣẹlẹ̀, kí ló fà á, bó lọ̀rọ̀ rẹ̀ ṣe padà jẹ́, ẹ gbọ́ láìpẹ́. Níparí, àwọn ọlọ́pàá ti ya bo ilé ìgbé àwọn ọ̀daràn ní ìpínlẹ̀ Benue, ọwọ́ sì ti tẹ àwọn afurasí 10 ọ̀tọ̀ọ̀tọ̀ kan jẹ́ ọ̀daràn ní ìpínlẹ̀ ọ̀hún. Tìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tẹ wo fídíò rẹ̀ ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Yobe òní tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kẹ́dùmàrè kó máa pa wá mọ́ nínú jàǹbá náà. Játúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti ṣe bẹ́ẹ̀ múròyìn wá bí nǹkan ṣe lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Àyànfẹ́ Elédùmarè lóníròyìn, a kú ìsinmi òpin ọ̀sẹ̀ títí àsìkò yìí. Ẹjáwó ẹ̀kúnrẹ́rẹ́ níròyìn. Ẹ̀gbọ́n, kí ni ká ti pe eléyìí o, pẹ̀lú bí ẹni tá a gbójú okùn lé bí kò ṣe yẹ lẹ́ni àgbà. Ọlọ́pàá kan lọ́wọ́ bá pẹ̀lú àwọn mẹ́ta mìíràn tó ń ṣe bẹ́ẹ̀ digunjalè ní ìpínlẹ̀ Ẹdó. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ẹdó, Moses Yamu, ló mọ̀ ṣàlàyé ọ̀rọ̀ wípé ọlọ́pàá kan àti àwọn mẹ́ta míì tí wọ́n jẹ́ afurasí adigunjalè òun lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún òun ló ti bàbá yìí lẹ́yìn tí fídíò kan tó jáde pẹ̀lú bí arákùnrin kan nínú fídíò ọ̀hún bó ṣe ń ṣe àlàyé tó sì fi ẹ̀sùn kan ọlọ́pàá tó wà lẹ́nu iṣẹ́ ọba lọ́wọ́lọ́wọ́ báyìí pé níṣe ni ó dí pàǹpá pẹ̀lú àwọn adigunjalè tí wọ́n jí òun gbé, tó sì bẹ̀rẹ̀ sí ní lu òun ní ìlúkulù, tó tún gba gbogbo ohun tó jẹ́ nǹkan ìní òun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lẹ̀ pé ní ọjọ́ 15 oṣù tá a wọ̀ yìí ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Arákùnrin tẹ́wọ́ lójú mọ́ máwòrán tó ti ìyàwó rẹ̀ yìí òun ló ṣe àlàyé fún iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn ń ṣe ìrìn àjò nígbà tí àwọn wá dé ojú òpópónà Sápẹ́lẹ́ sí Adesua Junction ní ìpínlẹ̀ Ẹdó, olúlu ìpínlẹ̀ ọ̀hún tí ń ṣe Benin, ni ọlọ́pàá náà dá òun dúró tó sì yẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun wò. Ó ní ní kété torí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun torí obìnrin tó bẹ lójú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà, ó ní ṣé ọmọ ìlú òkèèrè tí ń ṣẹlẹ̀ Amẹ́ríkà níyàwó rẹ̀ ni? Ó ní bẹ́ẹ̀ ló ń fún lésì pé bẹ́ẹ̀ ni. Ó ní báyìí náà ṣe jí òun gbé o, tí wọ́n sì ṣe náà láì pé dájúdájú ní tí wọ́n fi ń fi ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ó ti lówó tabua lọ́wọ́, ó yá fún wa lówó tàbí ká ṣe bẹ́ẹ̀ ká gbẹ̀mí lẹ́nu rẹ̀. Ó ní àlàyé tí arákùnrin ọ̀hún sọ, ó ní wọ́n gba gbogbo dúkìá òun o, tó sì tún dúnkokò mọ́ òun, kódà wọ́n lù òun bíi kúkú bíi yíyè. Báyìí ní iléeṣẹ́ ọlọ́pàá sì wá bẹ̀rẹ̀ ìwádìí, tó sì ti ṣe náà rẹ̀ pé ọwọ́ ti ba afurasí ọlọ́pàá ọ̀hún tó dì pàǹpá pẹ̀lú àwọn adigunjalè mẹ́tẹ̀ẹ̀ta tó kù ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó. Ọwọ́ pálábá àwọn ajínigbé mẹ́ta kan ló ti ṣe bẹ́ẹ̀ ṣẹ́gi lásìkò tó ń gbìyànjú láti jí àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Cross River. Níṣẹ́ ní kọ́mọ́gun ilẹ̀ yìí ṣínà ìbọn bolẹ̀ bo àwọn afurasí ajínigbé mẹ́ta kan lásìkò tí wọ́n gbìyànjú láti jí arákùnrin tó jẹ́ ẹni ọdún 38 ètò pé orúkọ rẹ̀ ní Nkere Uwem Peter tó wà ní agbègbè tó pè ní Eni Obongi Avenue ní ìpínlẹ̀ Cross River. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá Irena Ugbo ní ìpínlẹ̀ ọ̀hún, ó sọ dímọ̀ wípé ní gúúsù ìpínlẹ̀ Calabar, ní gúúsù Calabar tí ṣe ìpínlẹ̀ Cross River ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé.
Pẹ̀lú bó ṣe ní àwọn oníṣẹ́ láabi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tán jẹ́ ajínigbé náà gbìyànjú láti jí ẹni tó jẹ́ gbajúgbajà oníṣòwò náà gbé, tán sì bẹ̀rẹ̀ sí ní rọ̀jò ìbọn kalẹ̀ etí àwọn ẹ̀ṣọ́ aláàbò táwọn náà tètè dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n jọ ṣínà ìbọn bolẹ̀ bu ara wọn. Níṣẹ́ lọ́wọ́ iṣẹ́ níṣẹ́ ni ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ yìí ló dùn àwọn ènìyàn náà dáadáa, tí wọ́n sì ṣe ní àlẹ́ pé wọ́n yìnbọn fún kan nínú wọn tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra, nígbà táwọn méjì tó kù tí wọ́n ṣe bẹ́ẹ̀ náà pápá bora. Wọ́n gba ìbọn ìléwọ́ tá a mọ̀ sí pistol AK-47 àti ọta ìbọn lóríṣiríṣi lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Báyìí náà ṣe dènà ìjínigbé tí kò bá wáyé lórí Peter ní Cross River. Wàyí o, wọn náà wọ́n sì ń tẹ̀síwájú láti ṣe àwárí àwọn ènìyàn tí wọ́n ṣe bẹ́ẹ̀ náà pápá bora ọ̀hún láti lè mú wọn wá sí ojú ọ̀gbagadè kán jìyà ẹ̀ṣẹ̀ wọn níwájú ilé ẹjọ́. Alágbára ayé, ẹ mà ṣe jẹ́jẹ́ kẹtẹlẹ̀ ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ o, àṣìlò agbára lélẹ́yìí o. Olùdámọ̀ràn fún gómìnà ìpínlẹ̀ Taraba olóṣèbẹ́ẹ̀ gbọ́n ọmọdékùnrin kan yamayama tọmọ òun bẹ lẹ́sẹ̀ káyé tó ti ẹsẹ̀ kan ọ̀run báyìí. Agbègbè tó pè ní Karofi ní olúlu ìpínlẹ̀ Taraba tí ń ṣe Jalingo níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní ọjọ́ 15 inú oṣù tá a wọ̀ yìí, pẹ̀lú bá ṣe ní ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Taraba nínú Abu Kefasi, tó pe orúkọ olùdámọ̀ràn náà ní Alhaji Bello Kasimu, ní aṣe ní àlẹ́ pé ó ní iléeṣẹ́ omi tó ti ń ṣe pure water tí wọ́n ló wà ní agbègbè ọ̀hún, níbi tó ti sọ dímọ̀ wípé ó tún jẹ́ olùdíje sípò alága ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní iléeṣẹ́ pure water rẹ̀, ètò pé orúkọ rẹ̀ ní Tapawa, ó mà sọ di mímọ̀ wípé níṣe ni ọmọdékùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àdàmú ló wọ inú iléeṣẹ́ ọ̀hún láì gbà yọ̀ǹda lọ́wọ́ àwọn ènìyàn náà. Ó ní nígbà tí àwọn yóò máa fi ọ̀rọ̀ wá ọmọdékùnrin náà lẹ́nu wò, wọ́n rí dájú gbangba pé ọmọdékùnrin náà ó ní ìpèníjà àrùn ọpọlọ. Ó ní ṣùgbọ́n ní kété tọ́rọ̀ ọ̀hún tó dé ti ìgbẹ́ni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ náà, níṣe ni ó lọ sí inú mọ́tò rẹ̀ tó sì lọ rè fa ọ̀bẹ dágà kan yọ tó bẹ̀rẹ̀ sí ní gún ọmọ náà ní ìgúnkùgún, èyí tí ẹ̀jẹ̀ fi bu ọmọ ọ̀hún lára dẹmudẹmu. Nígbà tí ìròyìn náà dé ti gbọ́, àwọn agbófinró ọlọ́pàá ní agbègbè náà ní yọjú síbi èyí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n sì dóòlà ẹ̀mí ọmọ ọ̀hún Àdàmú. Wọ́n tètè gbé lọ sí ilé ìwòsàn ti àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún. Lẹ́yìn tí wọ́n sì ṣe eléyìí tán, wọ́n níbẹ̀ lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run tó gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Wọ́n pe ẹni tó jẹ́ Alhaji Kasimu náà láti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Wọ́n ní ṣùgbọ́n kò pẹ́ bí ìṣẹ́jú mélòó kan náà tún yọ̀ǹda rẹ̀ kalẹ̀ pẹ̀lú pàṣẹ ní àlàyé pé àwọn ti gba bẹ́ẹ̀lì rẹ̀. Ọ̀rọ̀ yìí ti ń kọminú, ó ti kọ àwọn ènìyàn lóminú, pàtàkì jùlọ àwọn olùgbé agbègbè Jalingo yìí ní Kàrófì, níbi tá ti ṣe ní àlàyé pé nígbà tí ẹ̀yin tẹ́ wà ní ipò pàtàkì tẹ́ wúrú wà yìí, kí lẹ fẹ́ kí a máa sọ níta gbangba. Ó yẹ ẹja lọ ìpínlẹ̀ Kebbi báyìí o. Àwọn ọlọ́pàá náà ti ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ takuntakun pẹ̀lú bá ṣe dóòlà ẹ̀mí ènìyàn méjì kúrò lákàtà àwọn ajínigbé ní ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi, Nafiu Abubakar, ló ṣe ní àlàyé wípé ní nǹkan bíi dédé aago 3 ọ̀sán kọjá ìṣẹ́jú 5 ọjọ́ 15 oṣù kẹjọ ọdún tá a wọ̀ yìí, lágbègbè tó pè ní Dankade ní Rìbá, ìjọba ìbílẹ̀ Danko Wasagu, ó sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi ajínigbé onájẹ́ àwọn ènìyàn méjì kan láti ìpínlẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jí wọn gbé. Ó dárúkọ Tukuru Bello ètò wá láti agbègbè Kembawa lẹ́ni ọdún 26, ètí wọ́n sọ dímọ̀ wípé wọ́n jí gbé pẹ̀lú Isiaka Abubakar tó wá láti Bundum ní ìjọba ìbílẹ̀ Gumi ti ìpínlẹ̀ Zamfara. Lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ oko tán da màlúù ní inú oko náà ni wọ́n jí àwọn ènìyàn méjèèjì tí wọ́n jí wọn gbé ní ọjọ́ kẹsàn-án oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí. Nígbà tí àwọn ọlọ́pàá tán bẹ̀rẹ̀ sí ní ṣe pàtìró káàkiri kọ̀rọ̀kọ́ndú inú igbó tó ń bẹ ní àwọn agbègbè ọ̀hún náà ṣe kòǹgẹ́ wọn tó sì ṣínà ìbọn bolẹ̀ bo àwọn ènìyàn ọ̀hún níṣẹ́ náà pápá bora. Látàrí bí ọwọ́ àwọn ọlọ́pàá ṣe dùn wọ́n lára dáadáa, wọ́n sì fi àwọn ènìyàn méjèèjì tán jí gbé ọ̀hún, wọ́n fi wọ́n sílẹ̀. Báyìí ni wọ́n ṣe dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà láì fi ara pa. Wáyé o, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti ní àwọn ti ṣe bẹ́ẹ̀ dá àwọn ènìyàn náà padà sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí wọn lẹ́yìn tá gba ìtọ́jú nílé ìwòsàn.
Ìròyìn eléyìí ló máa ṣe bẹ́ẹ̀ fẹ̀rín pẹ̀kẹ́ ẹni ò pẹ̀lú bí arákùnrin kan bó ṣe ṣe bẹ́ẹ̀ tí ọ̀bẹ bọ nǹkan ọmọkùnrin rẹ̀ tó sì ń rẹ̀ láàrẹ̀ jábọ́lẹ̀ látàrí pé ìyàwó rẹ̀ ló kọ̀ sílẹ̀ pé òun ò fẹ́ mọ́sẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pẹ̀lú iṣẹ́ Olúwa èyí tí wọ́n sọ pé ó dá ẹ̀mí arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Modu Isa ti Hausari wọ́ọ̀dù èyí tí wọ́n lọ gbé ní Bàmá ní ìpínlẹ̀ Kebbi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé arákùnrin ọ̀hún ó ṣe bẹ́ẹ̀ yọ ọ̀bẹ tó mú dáadáa tó yọ sí nǹkan ọmọkùnrin rẹ̀ tó sì ń gé ní ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí, pẹ̀lú bá ṣe ní ìyàwó rẹ̀ Payansi Modu ó ní ó kọ̀ sílẹ̀ wípé òun kò fẹ́ mọ́. Wọn ní níṣe ni arákùnrin náà ló bẹ̀rẹ̀ sí ní kégbàjarè káàkiri wípé ntíyàwó òun ò fi fẹ́ òun mọ́ yìí, níṣe ni nǹkan ọmọkùnrin òun gan kò níṣẹ́ kan pàtàkì tó fẹ́ ṣe mọ́ lórílẹ̀ alàyè. Báyìí ló ṣe gbìyànjú láti gé nǹkan ọmọkùnrin rẹ̀ kó sì gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n níṣe ni wọ́n gbé lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti ṣiṣẹ́ ìyanu fún un, tí wọ́n sì bá a ṣe iṣẹ́ abẹ èyí tí wọ́n fi to nǹkan ọmọkùnrin náà papọ̀ padà, tí wọ́n sì ṣe ní àlàyé pé ó tún ti ṣe bẹ́ẹ̀ múnádóko. Níṣe ni ẹ̀mí rẹ̀ kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ilé wa ń ya àwọn ènìyàn agbègbè náà lẹ́nu wípé arákùnrin àkọ́kọ́ rèé o tí wọ́n ṣe irú iṣẹ́ báyìí fún, tí ẹ̀mí rẹ̀ ó sì wà láàyè, tí nǹkan ọmọkùnrin rẹ̀ ó sì tún padà máa gbé pẹ́ẹ́lí padà. Wàyí o, ń bẹ nílé ìwòsàn ní ẹni tí ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí báyìí. Àwọn ọlọ́pàá ti ṣe bẹ́ẹ̀ ya bo iléeṣẹ́ ilé ìgbé àwọn ọ̀daràn ti ìpínlẹ̀ Benue. Ọwọ́ sì ti tẹ àwọn afurasí 10 láàrin àwọn ènìyàn náà. Agbègbè tó pè ní Òrókàmù ní ìjọba ìbílẹ̀ Ògbádìgbò ní ìpínlẹ̀ Benue ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ yabò ní ọjọ́ 16 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Òrákàmù ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbọ́ ìròyìn látàrí bí àwọn oníṣẹ́ láabi ọ̀hún bó ṣe ń da agbègbè náà láàmú ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Báyìí náà ṣe wá ní wọ́n yabò àwọn ènìyàn náà láìròtì tẹ́lẹ̀ níbi tọ́wọ́ ti bá àwọn 10. Lára àwọn 10 ọ̀hún náà ti dárúkọ Muhammadu Hassanu ẹni ọdún 18, Tangod Apá ẹni 20 ọdún, James Noah ẹni ọdún 18 bákan náà, Victor Michael ẹni ọdún 23, Umaru Abdullahi ẹni ọdún 24 àti Abdullahi Garuba ẹni ọdún 31 pẹ̀lú àwọn tó kù. Ìbọn ìléwọ́ pistol, ọta ìbọn àti oríṣiríṣi ohun ìjà olóró míì nábàlákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún lásìkò tán ya bò wọ́n. Ká máa tẹ̀síwájú, èyí tẹ́ rí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìròyìn ní ṣe àfihàn ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti ìpínlẹ̀ Sokoto àti ìpínlẹ̀ Yobe. Ẹ rí wípé láti bí nǹkan bí ọjọ́ mélòó kan ní ìròyìn ti ń jáde nípa bí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù bó ṣe ti ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà àti gbogbo àsìkò ní kọ̀rọ̀kọ̀ndù orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ní ilẹ̀ Àríwá. Èyí tó tún ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ti ìpínlẹ̀ Yobe pẹ̀lú ìjọ àròròdá tó ló ti bẹ̀rẹ̀ láti Ọjọ́bọ̀ títí di ọjọ́ Ẹtì di àná òde tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Sokoto bẹ̀rẹ̀ láti àná mọ́júmọ́ òní tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta sí ọjọ́ Àìkú inú oṣù tá a wọ̀ yìí. Kédùmàrè kó máa ṣe bẹ́ẹ̀ pa wá mọ́ nínú ewu gbogbo tó kó lè máa ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ́ndú orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáláyé gbogbo. Ẹ jẹ́ máa ṣẹnu mi ní dédé síbí pé kò ní dùn kó pọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ oge mọ́dèmọ́gẹ̀ fìlà mi ò ní kọjá ìpín ìpéjọ àyànfẹ́ Elédùmarè. Èmi ni mo kọ́ tí mo tún mọ̀ wá sójú mọ́mọ́wòrán yín. Ẹ ṣeun, ẹ kú àdúró tí gbogbo ìgbà bẹ́ẹ̀ ṣe ń fìfẹ́ hàn sí wa nípa bẹ́ẹ̀ ṣe ń wá àwọn ètò ìròyìn tá à mú wá ní gbogbo ìgbà. Èmi náà máa wá o, ẹ̀yin náà ní sì máa bá láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.